Èmi Honourable Dayo Maxima, Honourable Dayo Akínlẹ́yẹ, ọmọ Òṣòkò, ẹkùn Bàrìṣà, ẹkùn ọkọ̀ òkè. Mo tún sọ níwájú gbogbo ènìyàn láàárọ̀ yìí pé Òṣòkò ni mò ń ṣe, Fáyọ̀ṣe ni mò ń ṣe. Àwọn kan ń ṣe Fáyẹmí tọkàntọkàn, inú ń bí àwọn kan nínú ìjọba yẹn. Wọ́n ní Fáyẹmí kó appointment mẹ́ta, kó mẹ́rin fún wọn. Èmi náà ń sọ fún yín pé Òṣòkò Fáyọ̀ṣe ni mò ń ṣe tọkàntọkàn, nítorí pé Fáyọ̀ṣe òun ló sọ mí dèèyàn. Mo wá sọ fún yín pé ọjọ́ kọjọ́ tí n bá ti dalẹ̀ Òṣòkò, kílẹ̀ ó pa mí. So gbogbo ẹ̀yin tínú ń bí tẹ̀rí fídíò yẹn, mo tún ṣe lé báyìí kẹ́tù lè mọ̀ pé lóòótọ́ ni mo swear, lóòótọ́ ni mo make oath pé lọ́jọ́kọ́jọ́ tí n bá dalẹ̀ Fáyọ̀ṣe, kílẹ̀ ó pa mí. Ẹ ṣé. I am Honourable Akínlẹ́yẹ Ẹkúndayọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Maxima. Thank you.